Tí bẹ̀rẹ̀ o. Mo wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord publicly ni o. Mo ti ní káàdì Accord tẹ́lẹ̀ nínú lẹ́nu ẹgbẹ́. Wọ́n á fi hàn gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pé Accord ni mò ń ṣe, torí pé Accord ni ó ṣe, Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ.
Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ. Accord ni ó ṣe.
Thank you. Ṣé Oríyọmí ń kérò jọ fún yàn ni? Àbò fẹ́ ṣe fúnra rẹ̀? Ọ̀lẹ lóríyọmí. Èmi ò kì í ṣe alágbára. Eléyìí tá à ń ṣe yìí kì í ṣe ẹgbẹ́ òṣèlú ló bẹ̀rẹ̀. Movement ni gbogbo àwọn Ọ̀yọ́ ń gbé ọ pátápátá. Lónìí, a gbé Ọ̀yọ́ ń gbé ọ wọnú ẹgbẹ́ Accord.
Oríyọmí, àwa ò léèyàn ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta ní yòó ìdójú ti ní. Ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta ní yòó. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa. Ọlọ́run ta ní yòó ìdójú ti ní. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa. Ọlọ́run ta ní yòó ìdójú ti ní.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, mo kéde lónìí nígbà tí mò ń bẹ̀ yín pé wọ́n ń gbéjà bọ̀, ẹ má bá wọn jà. Tí wọ́n bá bú yín, ẹ má dá wọn lóhùn. Ẹni tí ò níbi tó ń lọ ló máa ń fààyàn sílẹ̀. Ẹni tó níbi tó ń lọ, ibi tó ń lọ ni ó máa wò. Mo jáde sí gbangba lónìí láti kéde pé lọ́dún 2027 mi ò kéde.
Èwo ni ká jòkó sáàrin èrò ká máa gbẹ́ra, àbí kí ìdí ó máa yún ni? Kóru ó má gbọdọ̀ mọ́bìnrin lábẹ́ ó ti máa yún. Kóbìnrin ó fẹ́ tọ̀ kó múnira dání látàrí kòkòrò abẹ́. Kéwo kékeré ó máa súyọ ọdún nǹkan ọmọ obìnrin. Kọ́kọ́ ẹni sọ pé ó yẹ kó dìrònú látàrí kòkòrò ojú abẹ́ tí bóbìnrin jà. Ìjẹ́ kó gbádùn ìbálòpọ̀. Dúkítàtọ́n natural capsule ti dé láti kojú gbogbo kòkòrò ojú abẹ́ obìnrin. Dúkítàtọ́n jẹ́ ògùn tí a fi ewé àtegbò pèlò láyìíká tó mọ́ tónítóní. Gbogbo kòkòrò tó ń bà tọ ọkùnrin jẹ́ lára obìnrin tó wà nínú ẹ̀jẹ̀ pátápátá ní Dúkítàtọ́n ń bá jà. Kí nǹkan oṣù obìnrin ó máa ṣe ségesège kì í ṣojú lásán. Iṣẹ́ ọwọ́ kòkòrò inú ẹ̀jẹ̀ ni. Kóbìnrin ó bọ́ṣọ kábíọ́bùtì kò yóò dúró wò. Má jẹ́ kí àìsàn tó ògùn léwò kó pa ọ́ dànù. Ó yá, yára ṣàṣà. Kó pe nọ́mbà yìí láti ọ̀dà fún Dúkítàtọ́n tiẹ̀: 09068664147. Lẹ́ẹ̀kan sí, 09068664147. Òpin ti dé bá gbogbo vaginal infection. Káti ọwọ́ bọ abẹ́ ká máa yún ti dópin. Kí ọmọ má dúró lára obìnrin ti dìgbàgbé. Tó bá ti gbé Glutathione natural capsule lura. Àjọ tó ní ṣe pẹ̀lú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti fò tẹ̀lú. Ó yá, gbé e lura kí gbogbo àìsàn inú ẹ̀jẹ̀ dìgbàgbé. Vectosicin natural glutathione capsule, ọ̀gá fún gbogbo àìsàn ojú ara obìnrin.
I have never imagined I will join a political party, let alone of contest for a political office. I've always been a supporter, a cheerleader for aspirants and candidates, but God had other plans. And today, I am declaring my intention Today, 17th of January 2026, I am declaring my intention to join Accord.
Publicly today and to declare that Oriyomi Hamzat will be on the ballot paper in the year 2027. To be on the ballot paper as candidate for what? Calm down, I'm coming. I'm a master of suspense. Let me tell you, I don't have money or any political connections. Neither do I have any government of the day backing me. I am coming with God, and that's all I need. That is all I have. And with God, there is absolutely nothing impossible.
Yes, oh!
This road of possibilities ladder I am on today is because of you, the common people, the voiceless people, the oppressed. And God Almighty, I am humbled and grateful, and I'm ready to serve the good people of Oyo State.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlú mọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ni mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kóògùn ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn nìyín, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yóò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa títí tán bá fọwọ́ gbé ijó ṣíọ̀, orí burúkú kì í ṣe tèmi. Bí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pèsè báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú dáadáa: 08100790928. Èwo ni pé kí fáńgẹ̀ owó ọmọkùnrin wá kó o má lè ṣe ju ẹ̀kan lọ? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú wà ń kalẹ̀ tá a fi dojúkọ ìṣòro yìí. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń ba yín jà, tẹ́ ẹ lè dúró dáadáa. Bọ́mọkùnrin mi ìbá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún, kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wá dàbí tọmọ ọdún 10, yóò wá máa súnkì, kò ní lè dúró dáadáa láti ṣiṣẹ́. Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú ó wà lọ́wọ́ ẹ̀mí Balógun Kúyẹ̀ tí mo máa fún yín. Bó o bá ti lò ó, kíá lára rẹ̀ ó jí pépé. Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá. Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí, tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 08100790928. Aṣoríire o.
Thank you. I always use my platform to speak truth to the power and amplify the voice of the people. Now, I am taking a step further. I am joining the Accord as a political party to serve you, to fight for the people, and to bring developmental projects to the good people of Oyo State. Let's do this. Oyo State, let's make history together. The journey starts now, and I'm honored to have you with me and by me, always rooting for the people of Oyo State. God bless you. Before I go, mo ń tẹ̀síwájú lọ́nà náà, mo gòkè sí Èèyàn mi nípínlẹ̀ Campaign ò tí bẹ̀rẹ̀ o. Mo wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord publicly ní o. Mo ti ní káàdì Accord tẹ́lẹ̀ nínú lẹ́nu ẹgbẹ́. Wọ́n á fi hàn gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pé Accord ni mò ń ṣe, torí pé Accord ni ó ṣe, Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ, Accord ni ó ṣe, Accord ni ó ṣe, Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ, Accord ni ó ṣe, Accord ni ó ṣe, Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ, Accord ni ó ṣe. Thank you. Ṣé Oríyọmí ń kérò jọ fún yàn ni? Àbò fẹ́ ṣe fúnra rẹ̀? Ọ̀lẹ lóríyọmí. Èmi ò kì í ṣe alágbára. Eléyìí tá à ń ṣe yìí kì í ṣe ẹgbẹ́ òṣèlú ló bẹ̀rẹ̀. Movement ni. Gbogbo àwọn Ọ̀yọ́ ń pè ọ́ pátápátá. Lónìí, a gbé Ọ̀yọ́ ń pè ọ́ wọnú ẹgbẹ́ Accord.
Oríyọmí, àwa ò léèyàn ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta nílò ìdójútì ní. Ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta nílò. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa, Ọlọ́run ta nílò ìmọ̀ ìdójútì ní. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa, Ọlọ́run ta nílò ìdójútì ní.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, mo kéde lónìí nígbà tí mò ń bẹ̀ yín pé wọ́n ń gbéjà bọ̀, ẹ má bá wọn jà. Tí wọ́n bá bú yín, ẹ má dá wọn lóhùn. Ẹni tí ò níbi tó ń lọ ló máa ń fààyàn sílẹ̀. Ẹni tó níbi tó ń lọ, ibi tó ń lọ ni ó máa wò. Mo jáde sí gbangba lónìí láti kéde pé lọ́dún 2027 mi ò kéde.
Ìwọ Sátidé o.
Èwo ni kójú ṣàdédé máa ṣomi tàbí kójú ó máa ṣú? Ohun tó dáa kọ́ ni kójú ṣàdédé máa ṣe pin, kọ́mọdé máa lògò kó tó ríran láì lọ patí. Ọ̀nà àbáyọ ti dé o. Vista Natural Eye Antioxidant Capsule ti dé láti kojú àìsàn yòówù tó lè máa bọ̀ fínra. Kójú ó máa ṣomi bàìbàì tàbí kójú ó máa ṣe pin kì í ṣe ohun tó dára rárá. Vista ló lè kojú ẹ̀. Òpin ti dé bá cataract, glaucoma, blurry vision tàbí teary eyes. Vista capsule jẹ́ oògùn tá a fi ewé àti egbò ṣe. Àwọn dókítà sì ti fi òǹtẹ̀ lù. Òpin ti dé bá àìlèka Bíbélì tàbí Kúránù, kákàwé díẹ̀ kójú ó máa ṣe pin tàbí kó bẹ̀rẹ̀ sí ní wò bàìbàì. Yálà o ní àrùn ojú ni tàbí o ò ní, o lè lo Vista capsule láti sọ rárá sí àrùn ojú tó fẹ́ máa juwọ́ sí ọ. Tọmọdé tàgbà sì ni Vista capsule wà fún. Láti order fún Vista capsule, ó yá pé nọ́mbà yìí: 09038067022. Lẹ́ẹ̀kan sí, 09038067022. Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Vista Natural Eye Antioxidant Capsule, ọ̀gá fún gbogbo àìsàn ojú.